Nítorí ohun tí wọ́n sọ sí Fúnkẹ́ Akíndélé, àwọn èèyàn rọ̀jò èpè lé àwọn obìnrin kan lórí. Inú àwọn èèyàn ò dùn rárá títí di bá a ṣe ń sọ yìí ni wọ́n sì ń sọ̀rọ̀ burúkú, táwọn míín ń rọ̀jò èpè kíkankíkan fáwọn obìnrin olóṣèlú kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n sì ń bú arẹwà òṣèrébìnrin tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta ní Fúnkẹ́ Akíndélé nítorí èròǹgbà rẹ̀ láti díje dupò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó. Wọ́n ní kò lọ́kọ, bẹ́ẹ̀ ni ọkùnrin tó fẹ́ẹ́ ṣe gómìnà tóun àti ẹ̀ jọ fẹ́ẹ́ díje náà kò níyàwó. Ohun tó dùn àwọn tí wọ́n ń ṣépè yìí jù ni pé obìnrin ni àwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń kọrin ọ̀tẹ̀ náà. Àwọn èèyàn ní kò bá má jẹ́ àwọn ni wọn yóò máa sọ̀rọ̀ burúkú àti orin òwe sí obìnrin tó ti ṣiṣẹ́ takuntakun, tó lówó rẹ̀ lọ́wọ́, tó ń ran àwọn èèyàn lọ́wọ́, tó sì lè bọ́ àwọn obìnrin náà pẹ̀lú mọ̀lẹ́bí wọn. Nínú fídíò kan tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára làwọn èèyàn náà tí wọ́n wọ aṣọ ẹgbẹ́jọdá tí wọ́n ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú kan nípìnlẹ̀ Èkó kóra wọn jọ sí, tí wọ́n ń jó, tí wọ́n sì ń kọrin pé Fúnkẹ́ Akíndélé ò lọ́kọ, Jandor náà kò láya, ẹ bá wa sọ fún un kó sáré ṣe wedding, kó yéé máa tan Èkó jẹ mọ́, Èkó ògọ̀, kó yéé máa tan Èkó jẹ mọ́.
Akíndélé ọlọ́kọ̀ mẹ́jọ.
Níwájú gbogbo ìlú Èkó.
Bóyá Fúnkẹ́ ọlọ́kọ̀ mẹ́jọ.
Bẹ́ẹ̀ ni wọ́n tún kọrin pé èèrà ni Fúnkẹ́ níwájú gbogbo ìlú Èkó. Wọ́n tún bú u pé ọkọ mẹ́ta ló ní. Ṣùgbọ́n ìbínú làwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí wọn tí wọ́n sì ń ṣépè fún wọn pé aláìníkànṣe ni wọ́n, pẹ̀lú bí wọ́n ṣe dàgbà tó ni wọ́n ń ṣe yẹ̀yẹ́ ara wọn nítorí gàárì àti ẹ̀wà kóńgò kan. Ọ̀pọ̀ àwọn tó rí fídíò yìí ní inú wọn ò dùn rárá. Wọ́n ní kò yẹ kí ọ̀rọ̀ òṣèlú di ohun tí wọn yóò máa fi èébú ara bú alátakò wọn. Ẹnìkan tó pe ara ẹ̀ ní Tush Exclusive sọ pé kí ló dé tí ẹ fẹ́ máa sọ̀rọ̀ ìdójútì sí i nítorí pé kò lọ́kọ? Obìnrin ni lákọ̀ọ́kọ́, ó sì jẹ́ akíkanjú. Yàtọ̀ sí eléyìí, kì í ṣègbà téèyàn bá wà nílé ọkọ nìkan ló lè kó ipa pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún èyí tí ẹ sì ṣe yìí, Fúnkẹ́ Akíndélé àti Jandor ni màá dìbò mi fún. Wọn ìbá wọlé, wọn ìbá sì má wọlé, inú mi yóò dùn pé mo dìbò fún wọn. Ó yẹ káwọn obìnrin míì yéé ṣe bí ọmọdé. Ó ga o, obìnrin-bìnrin ló ń kọ irú orin báyìí fún obìnrin ẹgbẹ́ wọn, àwọn aláìlójútì. Ṣómẹ́fun alone kọ tiẹ̀ náà pé àwọn ìlú mọ̀ọ́ká kan ń farada oríṣiríṣiì nǹkan o. Kódà obìnrin takuntakun ní Fúnkẹ́ Akíndélé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti ṣe láti fà á wálẹ̀, ṣùgbọ́n ó dúró digbí láì yẹsẹ̀. Abiodun Lizzy Agbasi kọ tiẹ̀ pé ẹni tó ń kọrin yìí gan, ọkọ mélòó lòun náà ní? Ó dá mi lójú pé ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn ọmọ ẹ̀ fún. Mo rò pé obìnrin ló yẹ kó máa ṣàtìlẹ́yìn fún obìnrin ẹgbẹ́ ẹ̀, àwọn aṣiwèrè ẹ̀dá. Adébímpé Fẹ́rànmi Fádèyí sọ pé níwọ̀n ìgbà tí wọ́n bá ti kún ojú òṣùwọ̀n, kí ló kan ọ̀rọ̀ ọkọ níbẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ lọ́kọ, tẹ́ ẹ tún níyàwó, ṣé kì í ṣe balabúlú bùlàbà lẹ̀ ń ṣe kálẹ̀ káàkiri? Àwọn kan tiẹ̀ ń gba Fúnkẹ́ nímọ̀ràn pé kó gbé àwọn èèyàn náà lọ sílé-ẹjọ́ nítorí ó tako òfin ilé wa láti máa dẹ́yẹ sí tàbí sọ̀rọ̀ àbùkù sóbìnrin. Wọ́n ní pé èèyàn kúrò nílé ọkọ kì í ṣàrùn, àti pé nínú gbogbo ohun ribiribi tí Fúnkẹ́ Akíndélé ti ṣe, ṣé èyí táwọn rí wí nìyẹn? Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.